Wọ́n ní ẹ dákun, ẹ bá ní ṣe nasiha fún àwọn obìnrin nítorí pé owú ti pọ̀ jù. Owú yìí báyìí ó ń bí ìkọ̀sílẹ̀, kódà ó ń yín àwọn obìnrin míì lórí. Ṣé lórí àwọn ọkùnrin yìí náà iná lówó pọ̀ tó bá wọn? Ó dájú pé nǹkan míì ti wọ bẹ̀. Nítorí pé láwùjọ tiwa, ìmọ̀sí gbogbo wa òun náà ni pé nínú gbogbo ọkùnrin 30 là ń ti ń rọ́kùnrin kan tí ń mójútó lé, là ń ti ń rọ́kùnrin kan tí ń tọ́jú ìyàwó ẹ̀, là ń ti ń rọ́kùnrin kan tí ń tọ́jú àwọn ọmọ rẹ̀. Tá ń lọ táwọn á lówó kówú owó ranù, èèyàn tí ò tọ́jú ẹ tẹ́lẹ̀ tẹ́kọ̀ pọ̀ tì ní bí aṣọ tó ti gbó, ó tún wá lóun tún rẹ́ lómi tó ń fẹ́ fẹ́, wọ́n tún wá ń jà. Ta ló yẹ kó jà? Ó kọ́ yẹ kó jà, torí pé o ti rẹ́ni tí àṣírí rẹ̀ ó fi tètè tún máa tú. Torí gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ tẹ́lẹ̀ wọ́n lọ ń parọ́ ni. Nígbà tí ẹ bá ti pé méjì ń bẹ ní ìsìn, ṣé bí àjẹ wọn náà bẹ́ẹ̀ ni wọ́n ń kọ́ gidi. Sẹ̀mọ̀kẹ́ ní ìsìn yọ hàn tó ń ti pé wọn náà tó bá sojú ṣe kọ́ ẹ kún fún ìyàwó kejì fẹ́ o. Náà láti sọ gbogbo ọkùnrin tó bá wá kó ń fẹ́ fẹ́ ìyàwó kejì, ẹ lọ ṣe investigation nílé rẹ̀ kẹ́ ẹ wò báwo ní ṣe ń ṣe pẹ̀lú ìyàwó ẹyọ kan tó ní. Ọ̀daràn ni ọ́, ìyà ló ń fi jẹ ọmọ ọlọ́mọ, ọ̀ tọ́jú rẹ̀, o tún fẹ́ fi ìyà kún yà fẹ́ lòmíì. Kálá, ẹ gbọ́dọ̀ fọmọ fún, ẹ gbọ́dọ̀ fọmọ fún. Tó obìnrin ó sì jowú ọkọ rẹ̀ náà ni, tẹ́bọ́kọ tí ẹnu, tẹ́bọ́kọ tí ẹnu, ọkọ ọba àmọ́ lówó, sótórí owó wọn fi ń fi ọkọ ni. Ọkọ ọba àmọ́ nípò, kí ló fẹ́ fipò rẹ̀ sí? Wọ́n sá ni bàbá àwọn ọmọ rẹ̀, ìwọ lọ́kọ rẹ̀. Yóò bá bọ̀ wọ́n lẹ́ni tó kọjú sí ni ńkọ́ là á kọjú sí, ọkọjú sí ọkọ̀ pàkọ́ sí, ọwọ́ ní jowú, èèyàn bú nìwọ̀. Tí wọn náà bá níyàwó kọjú sí mi tọkọ pàkọ́ sí ọ, sínú rẹ̀ ó dùn ni? Inú tiẹ̀ náà ò ní dùn. Á àwọn ọkùnrin ṣe yàkà báyẹn, àwa náà da àdá. Tí àwọn bá wà tuntun láàmú abóyin fò. Tọba ti ń di pé ń ṣèjọ́ mẹ́ta ń lé, ọmọ bínú wọlé ni, tí ọmọ díjú má gbárí. Sọdá bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀, èèyàn á gbó náà ni, kìí ṣe bí wọn náà ṣe wà tẹ́lẹ̀ lọ wà. Táwa náà ń gbó àbá àgbójàmá, à ń gbó, kí ló dé táwa yàkà? Ẹ́ ìyàwó náà ó sì máa jẹ́ evergreen, ever fresh. Wọ́n ní ọbẹ̀ tó dùn. Tọ́ ó fún ìyàwó lówó tí ètọ́jú ara rẹ̀. Ọwọ́ alórí Folúkẹ́ kan Fọlákẹ́ kan, ọ̀sán nìkan fẹ́ wọn. Folúkẹ́ Fọlákẹ́ bóun náà bá délé rẹ̀ yọ padà di back to sender bí onídìí nígbà tó o bá tọ́jú rẹ̀. Lórí di eléyìí, ẹ̀yin obìnrin, ẹ̀yin náà dín owó kù o. Owó tí ó jẹ́ kéèyàn lùzù ọkọ, nígbà bá lùzù ẹ̀ sígbà lórí rẹ̀ ó pè. Ẹ dín owó kù, torí pé ẹni tí bá ti ń jowú jù, orí rẹ̀ ó dàrú lóòótọ́, wàláhì, orí ó lu aago. Nítorí pé obìnrin ò sábà níbi tá a gbọ́rọ̀ síbi tàwọn ọkùnrin. Ẹ̀yin ọkùnrin ẹ dákun, ìwọ̀nba nìyẹn náà máa lé o. Sẹ́ni tí ẹ̀ máa ti le jù fóbìnrin, wàláì, ìyàwó lè ya wèrè mọ́ lọ. Àìmọye àìmọye tọkàn rí torí rẹ̀ tó spáàkì lẹ́ẹ̀kan náà ni. Tó bá sì spáàkì, wọn náà ló tún máa dààmú ká. Ẹ ṣe wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yin obìnrin, ẹ̀yin náà ìwọ̀nba ní gbogbo nǹkan dùn mọ́. Wọn náà múlẹ̀ ayé mú ní nǹkan tó rọrùn. Nínú nǹkan tí èèyàn máa fi jẹ́ kí ìgbésí ayé rọrùn fún un, wọn náà ní pé gbèsè tọkọ rẹ̀ gbé tí ìbá ti ṣe tó fi ṣe Allah, dákun gbé fúyẹ́ lẹ́mìí rẹ̀. Má pè torí pé lọ fẹ́ àwọn mi níṣì tún tọ́jú rẹ̀ náà kọ̀ pọ́ọ̀tì, kí ni tó fẹ́ da ayé ara rẹ̀ rú sí? Níṣì tún tọ́jú àwọn ọmọ rẹ̀ kọ̀ pa wọ́n tì, kí ni tó fẹ́ bá ayé ara rẹ̀ jẹ́ sí? Tó dìgbà tó bá kọ́ ọ lẹ̀, àbórí rẹ̀ lu aago, ìgbà náà ló tó máa ń tó ń ṣe. Lẹ́yìn wá gba náà, ìyàwó tó fẹ́ wáyìí náà tí ó bá fẹ́, ṣé kò náà di lẹ́ni? So ó yẹ ká fẹ́ràn ara wa. La yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Irun tí wọ́n ń fẹ́ fúnra rẹ̀ máa fẹ́ fáwọn ọmọ ìyá rẹ̀. Nínú àmì pé èèyàn gbàgbọ́ nù. Wàláhì, àwọn obìnrin kan wà wọ́n dá débi wípé òǹgá ni ó tún wáyàwó mi wá fọkọ rẹ̀. Wàláhì, wàláhì. Ẹ̀ ń bọ́ la ń gbé fìtínà lọ.
Ó rí pọ́kọ òun fẹ́ yàwó mi, gbogbo àwọn tí ọkọ òun sì fẹ́ gbé wọ́n lè yọ ń fìtínà. Ó sì lọ wọ́ ọmọ dáadáa wá fọ́kọ rẹ̀. Kéésì kọ́ lọ wá dídìrín wá o, tóun ó lè máa control bí remote control. Èèyàn dáadáa wàláhì, pé kàkà kó lọ gbé nìkan wá tá à ní gbé lálàáfíà nulẹ̀ yìí, ó beautiful, ó lẹ́kọ̀ọ́, ó sì jẹ́ ọmọ tó ṣe pé masha Allah wọ́n kọ́ òun náà gbẹ́kọ̀ọ́. Nbọ wá ní wàá wá wà sí lẹ́yìn ọkàn gbọ́ pọ́pọ́ rẹ, ọ̀n bẹ́ nìkan sọ̀rọ̀ lọ́jà, kó tó délé ó ti já sọ lára, ó ti yá wèrè, ó ti wọ́ títì. Ẹ dákun, ntí ọba ọ̀rọ̀ gẹ́dẹ̀ kìí ṣe ń ta lè máa yọ àdá sí. Gbogbo ntí ọba ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀ náà ni. Ẹ̀yin náà ẹ má dá wàhálà lẹ̀ fún ìyàwó yín. Ìyàwó mi ń bọ̀, ìyàwó mi ń bọ̀. Ẹ ń sọ pé ẹ̀yà màálù ń bọ̀, a sì rí ho láti bí ọdún 4 tó ń ti halẹ̀ ńlẹ̀ yìí. Ojo burúkú. Tó wọn kàn ń dẹ́rù bọ ọmọ ọlọ́mọ, ó ti dá rẹ̀ sí lára. Òun náà sọ pé gbé wá bọ́ba, gbé wá bọ́ba, sì ní gbé wá, kò ní ta fún gbogbo orí ibú. Lórí di eléyìí, ẹjẹ́ aláàánú, ẹjẹ́ aláàánú, ẹjẹ́ aláàánú. Ọjọ́ bó ti ṣe jẹ́.